Call station, call station. Call Blessing. Call fún mi, call fún mi.
Ẹ mọ̀ níbi o.
Yeah! Ah, sorry, ma. Ah. Ah, call station, no, call station. Ó ti délé ni.
Bá mi pẹ́ ẹnìkan. Ẹ máa pè. Bá a pè é sòkò.
Mo ti pè.
Bí anybody tó bá ti wà ní ẹ̀sìn.
Who do call? Who do call? Wetin you talk?
Ẹ máa sọ pé ọ kámẹ́rà bó ṣe ń lọ.
Then, ah, everything.
Ẹ lọ dájú ẹ dúró, afẹ́fẹ́ máa ṣe. Ẹ máa kámẹ́rà.
Yeah.
Call your office, make they come.
Ó lè wá lu obìnrin ju yóò yàrá ẹ̀. Ó wá bẹ́ẹ̀ kọ́jú mọ́ wúmà yìí lórí bíbá yìí.
Do you record him?
Yeah, I did everything.
Ẹ bẹ ti rí ẹ ti tán. Ẹgbẹ́ machine ẹ̀ máa lọ station kó wá bá yín bọ̀. Ẹ ní bí anything, you don't have anything. Ẹgbẹ́ machine ẹ̀ máa lọ station.
Bẹ́ẹ̀ wọ́n ti ṣe.
Olúọmọ la fẹ́ máa gbọ́.
Olúọmọ Federation.
A round of applause for them. Thank you.